Gbọ́ káyé gbọ́ ní ìròyìn.
Ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ẹ jẹ́ a jọ gbọ́ ìròyìn.
Ẹ kú dédé àsìkò yìí ò ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Ìròyìn káyé gbọ́ òun ni mo mú wá fún yín láti ìkànnì Jígí Alára. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Àjọ NDLEA ti mú obìnrin kan àti àwọn márùn-ún mìíràn fún gbígbé oògùn olóró. Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ àwọn afurasí mẹ́jọ tí wọ́n gbé àwọn ọmọ iléèwé ní ìpínlẹ̀ Èkìtì. Ilé-ẹjọ́ kan ní ìpínlẹ̀ Kaduna ti sọ àwọn mẹ́ta sẹ́wọ̀n lórí jìbìtì lílù lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́. Ọlọ́pàá kan ti mójú àwọn obìnrin méjì tó ń jà lórí ọkùnrin ba ilé-ẹjọ́. Ẹ jẹ́ kí a dé òkè lọ́hùn fún ìpolówó ọjà kí n tó tẹ̀síwájú nínú ìròyìn ọ̀hún.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé fẹ́.
Prism 24 TV láyé sọ.
Àtúntò àrèrè pàkó yí bàbá màgánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wá yìí o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, Jígí Alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé àti Gẹ̀ẹ́sì nìwọ ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer, àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà ó fún ẹni tí ò tí ì máa gbóhùnsáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241.
Àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Prism 24 TV, Jígí Alára rédíò. A ó máa retí yín o.
Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń gbọ́. Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń sọ. Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé ń fẹ́.
Prism 24 TV láyé sọ.
Ó ti akájọ tẹ̀ síbi táyé ti tẹ̀ sí ó yá.
Prism 24 TV láyé sọ.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àjọ NDLEA ti mú obìnrin kan àti àwọn márùn-ún mìíràn fún gbígbé oògùn olóró. Àjọ NDLEA, National Drug Law Enforcement Agency, ti mú obìnrin kan, Adaobi Nweke, pẹ̀lú ìyá rẹ̀ àti àwọn mẹ́rin mìíràn nínú ẹbí wọn fún ẹ̀sùn pé wọ́n gbé oògùn olóró. Wọ́n tún gba ₦578,400 lọ́wọ́ àwọn afurasí náà. Adaobi, ẹni ọdún 36, ni ó jẹ́ olórí fún ẹgbẹ́ náà lẹ́yìn ikú bàbá rẹ̀, Jonathan Nweke. Àwọn afurasí náà ní ọwọ́ tẹ̀ ní ojúlé 23 ní agbègbè Arochukwu ní Umuahia ní ìpínlẹ̀ Abia láti ọwọ́ àwọn àjọ NDLEA pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Abia State Homeland Security ní ọjọ́ 14 oṣù kejì ọdún tí a wà yìí. Ìròyìn kan tó jáde ní ọjọ́ Ẹtì Friday ní àwọn afurasí náà ní Ngozi Nweke, ẹni ọdún 75, ọ̀rẹ́ Adaobi, Emeka Nkemefola, ẹni ọdún 36, àti babaláwo Nweke Dike Ọ̀pára, ẹni ọdún 43. Àwọn tí ọwọ́ tó tẹ̀ pẹ̀lú wọn ní Chukwudi Abel, ẹni ọdún 33, Blessing Jonathan, ẹni ọdún 23, àti Amarachi Paul, ẹni ọdún 18. Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ afurasí mẹ́jọ tí wọ́n gbé àwọn ọmọ iléèwé ní ìpínlẹ̀ Èkìtì. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkìtì ní ọjọ́ Ẹtì Friday sọ wípé àwọn ti mú àwọn afurasí mẹ́jọ tí wọ́n lọ́wọ́ nínú ìjínigbé àwọn ọmọ iléèwé márùn-ún, olùkọ́ mẹ́ta àti awakọ̀ kan ti iléèwé Apostolic Faith School ní ìpínlẹ̀ náà. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá, Abutu Sunday, nígbà tí wọ́n fi ojú àwọn afurasí náà léde, ó ní àwọn gba ìpè pé wọ́n fẹ́ gbé àwọn kan nínú oko kan ní Ìkùn Èkìtì, tí àwọn sì lọ sí ibi oko náà níbi tí àwọn ti mú Abubakar Aliu, Tí wàá ṣàlàmì fún wọn, tí ọ̀kan nínú wọn tó jẹ́ Ayuba sì pàdánù ẹ̀mí rẹ̀ nígbà tí wọ́n fẹ́ mú wọn. Ilé-ẹjọ́ kan ní ìpínlẹ̀ Kaduna ti sọ àwọn mẹ́ta sẹ́wọ̀n lórí jìbìtì lílù lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́. Adájọ́ AA Isiaka ti ilé-ẹjọ́ gíga tó wà ní ìpínlẹ̀ Kaduna ti sọ àwọn mẹ́ta sí ẹ̀wọ̀n látàrí jìbìtì tí wọ́n lù lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́. Àwọn olùjẹ́jọ́ Ugochukwu Michel, Emmanuel Ije, Muhammed Kabir Bello àti Sunday Simon ni wọ́n sọ sẹ́wọ̀n lẹ́yìn tí wọ́n jẹ̀bi ẹ̀sùn tí Kaduna State Zonal Command tí Economic and Financial Crimes Commission, EFCC, fi kàn wọ́n. Ije ni wọ́n ní nínú oṣù keje ọdún 2023 ló pe ara rẹ̀ ní ohun tí kò jẹ́ ní orí ìtàkùn ìbánidọ́rẹ̀ẹ́ gẹ́gẹ́ bí Dave Brandon, oníṣègùn òyìnbó tí ó ń ṣiṣẹ́ ní ilẹ̀ Amẹ́ríkà, tí ó sì fi èyí lu ọmọbìnrin kan ní jìbìtì pé òun nífẹ̀ẹ́ rẹ̀. Ní ti Bello, nínú oṣù kejìlá ọdún 2023 ni ó lu Rashida Salman ní jìbìtì ọjà tí owó rẹ̀ tó 50,000. Simon tí ó jẹ́ ẹnì kẹta ni wọ́n fi ẹ̀sùn kàn pé ó pe ara rẹ̀ ní ẹni tí kò jẹ́ nínú oṣù kẹrin ọdún 2023. Ó pe ara rẹ̀ ní Ryan Eggold, òṣèré ilẹ̀ Amẹ́ríkà kan ní orí ìtàkùn àgbáyé, tó sì gbá ọmọbìnrin ilẹ̀ Amẹ́ríkà kan, Gary Kalish, ní $800,000 nígbà tí ó ní àwọn jọ wà gẹ́gẹ́ bí olólùfẹ́. Gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n yìí ni wọ́n gbà pé wọ́n jẹ̀bi, tí gbogbo rẹ̀ sì ní ìjìyà lábẹ́ òfin. Lẹ́yìn atótónu àti ẹ̀bẹ̀ láti ọ̀dọ̀ àwọn agbẹjọ́rò wọn, KS Ogunlade wá rọ ilé-ẹjọ́ láti dá ẹjọ́ náà bí ó ṣe yẹ. Lẹ́yìn náà ni adájọ́ Isiaka wá rán Ije, Simon àti Bello lọ sí ẹ̀wọ̀n ọdún méjì méjì tàbí kí wọ́n san owó ìtanràn. Ije àti Simon kí wọ́n san 70,000 náírà, kí Bello kí òun sì san 200,000 náírà. Ọlọ́pàá kan ti mójú àwọn obìnrin méjì tó ń jà lórí ọkùnrin ba ilé-ẹjọ́. Ọlọ́pàá kan ní ọjọ́ Ẹtì Friday ti gbé àwọn obìnrin méjì kan lọ sí ilé-ẹjọ́ magistrate tó wà ní New Karu ní ìpínlẹ̀ Nasarawa fún ẹ̀sùn pé wọ́n ń jà lórí ọkùnrin, tí wọ́n sì fi àpá sí ara wọn ní ọjọ́ 14 oṣù kejì ọdún tí a wà yìí. Àwọn méjì ọ̀hún ni Alice Ode, ẹni ọdún 27, àti Blessing Onogbulu, ẹni ọdún 39, tí wọ́n ń gbé ní New Nyanya Karu ní ìpínlẹ̀ Nasarawa, tí wọ́n fi ẹ̀sùn kàn pé wọ́n da omi àlàáfíà agbègbè rú. Wọ́n ní àwọn kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Ọlọ́pàá tó wọ́ wọn lọ sílé ẹjọ́, ìyẹn Rìpẹ́tọ̀ Shehu Ndam, ló sọ fún ilé ẹjọ́ pé àwọn olùjẹ́jọ́ ni wọ́n mú ní ọjọ́ 14 oṣù kejì ọdún yìí lẹ́yìn tí àwọn méjèèjì fìjà pẹ́ ta tí wọ́n sì ṣe ara wọn léṣe. Ọ̀nàgbòmù ni ó fi ẹ̀sùn kan Ódè pé ó gba ọkọ òun tẹ́lẹ̀, nígbà tí Ódè fi ẹ̀sùn kan Ọ̀nàgbòmù pé ó ń sa oògùn sí ọkọ òun. Ìjà bẹ́ sílẹ̀ láàrin wọn níbi tí Ódè ti fi àfọ́kù ìgò gún Ọ̀nàgbòmù ní orí, àgbọ̀n àti ní ọrùn. Nígbà tí wọ́n rí Ọ̀nàgbòmù nílẹ̀ ní ọmọ rẹ̀ obìnrin ẹni ọdún 16 náà mú òkúta tí ó sì fọ́ mọ́ Ódè ní ojú, tí ó sì ní ẹ̀ṣẹ̀ wọn yìí ló tako òfin ìpínlẹ̀ náà, tí ó sì ní ìjìyà lábẹ́ òfin. Adájọ́ Godiya Bawa wá ní kí wọ́n gba onídùúró ẹnì kọ̀ọ̀kan pẹ̀lú 100,000 náírà, kí wọ́n wá ènìyàn kọ̀ọ̀kan tí òun náà yóò san iye owó kan náà. Ó wá sún ìgbẹ́jọ́ wọn sí ọjọ́ 15 oṣù kẹta ọdún yìí. Kò ní jù báyìí lọ fún ìròyìn Káyégbọ́ fún ti tòní. Orúkọ mi lẹ́ẹ̀kan sí òun ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́.
Kàyé gbọ́, káyé gbọ́, káyé gbọ́ ní ìròyìn.
Ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́, ìròyìn káyé gbọ́.